Ẹ káàbọ̀ sórí ètò sà.
Kú ètò náà. Àwa nìyẹn o.
Yes, sir.
Ẹ yí àkọ́kọ́ lórí ètò.
Èmi náà ni.
Ẹyẹ méjì ń jàṣà.
Pé méjì àti pé mẹ́ta báyìí nìsín.
Ẹ bọ̀tẹ̀ yín lálákọ̀ọ́kọ́, ẹ yí àkọ́kọ́.
Ẹyẹ àkọ́kọ́ tí ò ń jàṣà.
Bẹ́ẹ̀ ni, bọ̀dá ti pé méjì àti pé mẹ́ta. Yorùbá ní kárìnkápọ̀.
Yíyẹni yẹni bàbá mi.
Ẹnjiníà, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o.
DJ Bàjẹ́, mo kí yín.
Bàbá.
Ẹ́ mo kí yín o.
À ń gbọ́ yín, bàbá.
Àrí ní studio.
Ah, ẹ wo.
Wọ́n ní ayé bọ̀bọ̀. Ọ̀nà ayé bọ̀bọ̀ náà travel díẹ̀.
Ẹ mo ti fún wọn gírí ilé ìṣẹ́ mọ̀ pé mi náà ṣe dé ni. Èmi ti gbé gírí ilé bá wọn.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ó lè padà náà ni.
Ọlọ́run á pàlọ́ àtàbọ̀ wọn mọ́.
Àmì Ọlọ́run.
Alájì.
Yes sir.
Ẹ jẹ́ kí n ní ìní ṣe ní pápápá, máa ṣe ní kọ́mọ́kóbó.
Ok, kọ́mọ kóbó. Ẹ ṣe ń kọ́mọ kóbó.
Ẹ tún ti fún wa ní àṣà míì, àṣà tuntun lẹ tún ti gbé jáde yẹn, kọ́mọ́ kóbó.
Bẹ́ẹ̀ni, máa ṣe ní kọ́mọ́kóbó.
Ó yá sà, ó yá sà.
Ṣé bí àbí kí Ọlọ́run kó ṣàánú fún wa pẹ̀lú àwa ọmọ ìgbàlódé tá a wà ní òde ayé ìsìn, àbí kí Ọlọ́run kó ṣàánú fún wa.
Àmì Ọlọ́run.
Ṣé irú Wùmí yẹn, irú Wùmí tá à ń sọ̀rọ̀ nípa èyí, Wùmí kò lè fẹ́ wa nínú ilé tí mo ti jáde. Nítorí Wùmí ò lè fẹ́ wa o, Wùmí ò lè fẹ́ wa nínú ilé tí mo ti jáde. Nítorí ọjọ́ tí àwọn ọkùnrin bá ti mú ìyàwó wa sílé, ní àwọn ìyá tó bí wa, wọ́n á ti béèrè lọ́wọ́ ọmọbìnrin pé ṣé o fẹ́ fẹ́ ọmọ wa ni àbí ẹ̀kànjọ́ fẹ́ ṣeré papọ̀? Tí ọmọbìnrin bá sọ pé òun fẹ́ fẹ́ wa ni, tọ̀ wọ́n á gbà tọwọ́ tẹsẹ̀. Ṣé tí wọ́n bá ti wá wò ṣe sí ọmọ yẹn, ó ní ọbẹ̀ kan tí wọ́n máa sè fún un kó tó di pé wọ́n máa lọ tọ́ máa lọ tọrọ ẹ̀. Àwọn ìyá wa tó bí wa, àwọn náà máa sí ọbẹ̀ yẹn fún ọmọ yẹn. Ṣé ẹ rí gbogbo obìnrin tí a fẹ́ nínú ibùn títí kan ìyàwó mi, ìyàwó mi ń gbọ́ prógámù yìí báyìí o, lẹ́kọ̀ọ́ ń gbọ́ bí mo ṣe ń sọ yìí. Ìyàwó tí a bá fẹ́, bí mi ṣe sí nílé yìí, tí ìyàwó mi bá wọ, tó bá wọ inú ilé kejì tó lọ ṣe ṣìnà, tó bá bí 100 ọmọ, kò tó Ọlọ́run lù pa láàrin one minute. Kò tó within 1 minute sí 2 minutes, 100 ọmọ yẹn á jẹ́ Ọlọ́run nípè ní. Ìyàwó àbúrò dádì mi ó ṣe é, nígbà tó máa délé báyìí, ọmọ kejì, ọmọ kan ti kú, ọmọ kejì ti ń pọ̀, ó ti ń pọ̀ tàtà ti kú. Wọ́n gbé e dé ọ̀dọ̀ mọ́mì tó bí dádì wa. Mọ́mì dádì wa ní pé yẹ nǹkan pé yẹ ti lọ dóko. Nígbà tí yẹ dẹ̀ máa dé lò, wọn ò bèrè lọ́wọ́ ẹ̀, ó ń jẹ́wọ́ ni, ó ń kà ní gbé ìpọn dáná sí i lẹ́nu. Irú Wùmí yẹn kò lè fẹ́ wa. Ìyẹn lé ní. Èkejì ni wípé ọmọ kan hùwà kan ní Abẹ́òkúta ní 2002, Ake Cathedral Church láti ṣe wedding yẹn. Ọmọbìnrin yẹn jẹ́ pẹ̀lú ọ̀rẹ́ mi lẹ́kan ní nínú ilé tá à ń gbé. Ọmọbìnrin fẹ́ ṣe wedding, ó dẹ̀ kú ọ̀túnla. Ọmọbìnrin yẹn ó wá sun ọ̀dọ̀ lẹ́kan fún ọjọ́ 2 gbáko. Ó wá sun ọ̀dọ̀ lẹ́kan ọ̀rẹ́ mi fún ọjọ́ 2 gbáko. Nígbà tó dẹ̀ di alẹ́ ọjọ́ kejì, ó dẹ̀ ṣẹ̀ padà lọ sílé, ó dẹ̀ lọ múra wedding. Alọ́jọ́ kan a lọ ṣe wedding yẹn ní Cathedral Church ní Aké ní Abẹ́òkúta. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní nǹkan tí mò ń fi ọkàn mi rò pé àfi kí Ọlọ́run kó dáríjì wá. Ṣé tí ọmọ ẹ bá bímọ, ṣé wọ́n lè sọ pé ọkọ inú ilé ló ní ọmọ yẹn? Ẹ dá mi lóhùn. So ẹ jẹ́ wá dé ọ̀rọ̀ ẹ ní Adébáyé nísìnyí. Ṣé rí, mo fẹ́ jẹ́ ká mọ kinní kan wípé tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣo ni òtítọ́ máa lè bá o. Nǹkan kan ṣo tí mo fẹ́ kí ọba Elégùṣì kó mọ̀ nìyẹn. Within a seconds, òtítọ́ máa lé irọ́ yẹn bá. Ṣé rí ọba Elégùṣì, Ọlọ́run ló máa jẹ́ kí Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ ọba Elégùṣì kó di ìtàn burúkú ní ilẹ̀ Yorùbá. Nítorí ẹ̀kan ṣe ni ọmọkùnrin ń kú, ẹ̀kan ṣo báyìí ni, within a second ọmọkùnrin ti kú. Ẹ̀ẹ̀kan ṣo kẹ̀dẹ̀ ni ọmọkùnrin gba àbùkù ló ń fa káṣífù lójú pé ó ti délẹ̀, ó ti délẹ̀ nìyẹn. Ẹ wo gbàtọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀ tá a ti lémú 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 lémú, ọ̀pọ̀lọpọ̀ ẹyọ ti ní à, ẹ wojú ọba, ẹ wojú ọmọ yẹn. Ọ̀rọ̀ kẹta ni wípé nítorí ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Wùmí bímọ.
Kò bímọ. A ti sọ lórí program tẹ́lẹ̀ rí pé ọba ló padà lọ gbé ọmọ lọ ṣe ètùtù, àti ìyá Wùnmí àti Wùnmí àti ọmọ kókó tó lọ ṣe ètùtù fún. A ti ṣe lórí program tẹ́lẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ Adífálà? Ọ̀rọ̀ Adífálà wẹ́dà ṣe program ọba bí ọba pè kò pé tó dẹ̀ wá release voice jáde níbi tọ́rọ̀ gbé dé nísìnyí. Dájúdájú ọwọ́ ọba wà nínú ọ̀rọ̀ Liam pẹ̀lú Wùmí, ẹsẹ̀ ọba ó wà nínú ọ̀rọ̀ Liam pẹ̀lú Wùmí, nítorí Adífálà kò bá ọba ní orúkọ jẹ́ o. Kò bá ọba ní orúkọ jẹ́. Tí wọ́n bá kàn ní púpọ̀ tú àṣírí, mo lè gbà pé ó tú àṣírí.
Ẹni mo ní kàn lọ. Mo gbọ́ yín sà.
Tí wọ́n bá ní pé Adífálà ó tú ọba Elégùṣì ní àṣírí, ó tú ọba Elégùṣì ní àṣírí. Kò bá ọba Elégùṣì ní orúkọ jẹ́.
Ṣé pé
Ọba Elégùṣì ló ń gbìyànjú àti bára ẹ̀ lórúkọ jẹ́. Jẹ́ gbọ́. Nítorí ibi tí ọ̀rọ̀ ìgbédé, ọba Elégùṣì gan tó bá gbọ́ program tá a bá ṣe lénìí, ó yẹ kó padà kí wọ́n ronú kí ni nǹkan tó lọ gbé Adífálà fún nígbà tí ọba ti jáde tó ní pé òun ò mọ nǹkan kan nípa Liam.
Ní tí mo sọ gangan ló nìyẹn o.
Kí nìdí Bẹ́ẹ̀ ni, kí nìdí tó ṣe lọ gbé Adífálà? Dájúdájú ohun tí wọ́n ń bò, àwọn náà rán Wùnmí níṣẹ́. Gbogbo iṣẹ́ tí Wùnmí ń jẹ́, àwọn àti bàbá Fálànà, àwọn náà jọ ń ṣiṣẹ́ papọ̀, nítorí àti gbọ́ tipẹ́tipẹ́ láti Ògìjò lèmi ti gbọ́rọ̀ ẹ pé kò ń ṣe pé Wùnmí ló lọ bá bàbá Fálànà, àwọn alágbára ló lọ bá bàbá Fálànà. Àwọn alágbára tó dẹ̀ lọ bá bàbá Fálànà náà ni àwọn bíi ọba Elégùṣì, àwọn lọ bá bàbá Fálànà. Ṣùgbọ́n ohun tẹ̀mí kan máa sọ, advice tèmi fún ọba Elégùṣì ni wípé wọn ò ní bẹ̀rù Ọlọ́run o. Ọba Elégùṣì, wọn ò ní bẹ̀rù Ọlọ́run. Mi ì bu ẹnu láti sọ ọ̀rọ̀ yẹn. Tó bá jẹ́ pé wọ́n bá ní bẹ̀rù Ọlọ́run, wọ́n máa mọ̀ wípé wẹ́dà Ifá ló mú wọn, kò ń ṣe Ifá ló mú wọn. Ó yẹ kó mọ̀ wípé títí di àkókò tá a fi ń ṣe program ní ọ̀sán yìí, àwọn kọ́ ni àwọn ní ẹ̀mí wọn. Ọlọ́run ọba tó fi wọ́n sí orí ìtẹ́ yẹn gangan ló ní ẹ̀mí wọn. Ọlọ́run ọba tó fi wọ́n sí orí ìtẹ́ yẹn, òun ló ní ẹ̀mí wọn. Wẹ́dà Ifá ló mú wọn, wẹ́dà owó náà fi jókòó sórí ìtẹ́ yẹn, ó sì wù Ọlọ́run náà lọ́lọ́run ní kó máa jókòó sórí ìtẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kó tètè ṣe àtúnṣe, kó ní ìbẹ̀rù Ọlọ́run, kó yé da àwọn ọmọ aráyé láàmú ríboríbo, kó dẹ̀ wo ọjọ́ ọ̀la Liam, kó tún ọjọ́ ọ̀la Liam ṣe, nítorí orí adé kò sùn ìta. A ti gbọ́ tipẹ́tipẹ́ pé ìgbà tí Wùnmí bímọ, ìyá Wùnmí àti Wùnmí àti ọba Elégùṣì ló lọ ṣètùtù fún ọmọ, nítorí ọmọ ọba kò ń sùn ìta. Ọmọ ọba kẹ̀dẹ̀ ní ilé alágbo náà ń bí sí. Ṣebí ilé alágbo ni Wùnmí bímọ sí? Tí ọba Elégùṣì ò bá ṣú ilé alágbo yẹn fún Wùnmí, ó ṣe máa lọ bímọ sílé alágbo? Bàbá Mohbad kọ́ ló sin ibi ọmọ. Alhaji Hamzat Quadri.
Yes sir.
Èso mẹ́fà ni Ọlọ́run yọ̀ǹda fún mi. Kọ́lọ̀ kọ́kọ́ dirú kọ́ digba.
Àmì Ọlọ́run.
Àmín, àmín.
Nínú ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yẹn, mẹ́rin ni bàbá mi ó bury placenta fúnra ẹ̀. Mẹ́rin ló bury placenta fúnra ẹ̀. Mọ́mì mi ló wá gbé ti twins mi, àwọn twins mi tí mo bí gbẹ̀yìn, mọ́mì mi ló wá gbé. Nígbà tí mo kọ́ ilé, èyí tó jẹ́ karùn-ún, tó jẹ́ kẹrin ẹ̀yìn tí àwọn twins yẹn, ló jẹ́ pé mọ́mì mi gbé. Wọ́n ní báwo ní lè gbé lọ sí mẹ́ẹ̀kọ́, but àwọn náà bury ẹ̀. Wọ́n dẹ̀ sọ fún mi pé inú ilé, nínú àgbà, nínú backyard mi bẹ́ẹ̀, ìpè bẹ̀ làwọn bury ẹ̀ sí. Ṣé ń gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé tí Mohbad kò fi yọ̀ǹda placenta fún bàbá ẹ̀? Adẹ̀gbẹ́ pé kò ṣe bàbá Mohbad ló bury placenta. Ibo ni Wùmí gbé placenta lọ? Àwọn tó lọ ṣètùtù fún ọmọ, dájúdájú àwọn náà bury placenta. Kí ni ọba wa ń jẹ́yà fún? Ẹ̀dẹ̀ pé ayé lọ́ba. Ṣẹgbọ́n, wọ́n ní ẹjọ́ láti jẹ́ o. Ìyá Wùmí àti ọba Elégùṣì, wọ́n ní ẹjọ́ láti jẹ́ ní court. Wọ́n á dé court. Nǹkan kan ṣe tá a fẹ́ nìyẹn. Fún ètò tiẹ̀ ní ẹ máa bẹ́ẹ̀ tó.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni.
Lórí program.
Ẹnjìníà Akínọlá látàbújá, ẹ ṣeun sà. Ẹ̀lú, ẹ̀ máa kúrò lẹ́sà o.
Ẹ kọ́ lẹ́sà, ẹ kálẹ́ o.
Mr Samuel kọ́yì láti Dubai.
Ẹ kú ìbéèrè wa o.
Ẹ dákun, báwo ni gbogbo flood Dubai yẹn? Báwo lẹ ṣe wà? Sálàáfíà ní sómi ti tán títí o?
Ah, bàbá, omi ò tí tán o, ó sì wà bó ṣe wà ní o.
Ó sì wà bó ṣe wà.
Telling you, because this thing, a lot of lives have been lost, many properties have, I'm telling you. Nǹkan mú yín báyìí sọ, mo wà homeless for 2 days, building tí mo ń gbé, iná lọ.
Hey.
In fact, it's not a small thing, I'm telling you. But ká ṣáà dúpẹ́, everything, the light has been restored. We are back to work, but just normal iṣẹ́ díẹ̀díẹ̀ la kò ṣe ń ṣiṣẹ́ get.
Omi yẹn sì wà lórí títì up till now.
Alhaji, I'm telling you, and there are some parts tẹ́bí kẹ́ bá tẹ́ mi yẹn mọ́lẹ̀ báyìí, ó ń ṣọ́ọ̀kì àwọn èèyàn kàn ń kú dànù ni.
Ah, Ọlọ́run ní jẹ́ a ní gbọ́ aburú sí QH Radio family o.
Because
Àmín, lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, àmì ẹ̀kọ́ sà, àmì ẹ̀kọ́ sà.
Ẹ ṣeun.
Ẹ kú ètò sà.
Tó ọ̀rọ̀ rẹ o, ẹ bá wa dá sí.
Ọgbọ́n ẹ̀ náà ni mò ń ètò náà bẹ́ẹ̀ ni, àmọ́ láàkọ́ mo kọ́ kí yín, mo kí DJ Babs J, ẹ kú ètò.
Yes sir.
Gbogbo bẹ́ẹ̀ ṣe rárá ń gbélé tètò gbẹ̀ náà là ń gbọ́, ọpọlọ yóò ní dọ́gba o.
Àmín, àmín.
Ẹ ṣe gan ni, God bless you, sir. Ẹ dẹ bí ọ̀rọ̀ ọba Elégùṣì, àwọn ti sọ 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 sọ, bàbá yẹn kò fẹ́ gbọ́rọ̀ ni. Bí gẹ́gẹ́ bí ẹnjìnìá ṣe sọ ń sìn, àwọn ọba ìgbàlódé ń sìn yìí, I don't know what they are doing. Wọ́n ti bà orí ìpè, wọ́n ti bàjẹ́. Ṣé ń gbọ́ mi, sà?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa.
Wọ́n ti bà orí ìpè jẹ́. I can remember vividly around 93 or so, because Isolo, I was born in Mushin, but Isolo ni mo gbé dàgbà, like over 30 years mo fi gbé Isolo. There is this ọba of Isolo, 1993, there is this bunkery tọ́ba yẹn lọ ṣe ń gbà yẹn. Ọba yẹn ṣe, wọ́n ti ká ọba yẹn, ó ṣe bí ọkùnrin, ó pa, ó dẹ̀ gbé, ó gbé nǹkan jẹ, ó dẹ̀ kú. But àwọn ọba àsìn yìí, wọn ò ní tìjú, they don't have shame at all. Gbogbo nǹkan tí wọ́n sọ pé wọ́n ń sọ tó ọba ìwọ ló ní kíní kan kíní kan kò jáde, but why now tó ṣe wá ń dìn bug after many months? In fact, àwọn ọba wọ́n ti ba orí àpèlé, wọ́n ti bàjẹ́. Ẹ wọ ọba Benin now, we have obas in Benin. Ìjọ tí Bobrisky ó sọ̀rọ̀ kan ní pé ọba Benin máa ṣe gẹ́, ó pé òun fẹ́ fẹ́ ọba Benin. Wọ́n orò lọ́ fi lé kúrò ní Benin lálẹ́ ẹjọ́ yẹn, because ó fẹ́ lọ bá àwọn kan ṣe ètò ni. But àwa bíbá yìí, ọba wa, wọ́n ti sọ àwọn ọba wa di rẹ́dẹ̀rẹ́dẹ́. Nígbà tí fẹ́ràn wọn ọba náà tì ẹni àwọn ní pé wọ́n ń lọ sí party, wọ́n máa lọ ń bọ́ba ní palace ni. Ọba àwọn kúrò ní palace. Níbi tí mo ti ọ̀dọ̀ mọ́tì mi ní Mushin, wọ́n máa lọ ń bọ́ba ní palace ni, a máa lọ ń bọ́ba nọ́ba ń jáde anyhow. But àwọn ọba sìn, ceremonial king lánìí sìn ànọ́ba mọ́.
Ọlọ́run ṣàánú wa.
Dẹ́rẹ́ mo ní ọ̀rẹ́ mi kan bíbá, ọmọ Ghana náà ni, mo máa ń sọ fún un, ó ṣà máa ń like ètò, ó máa ní pé òun náà máa dá sí iṣẹ́, understand? So ẹ ó fẹ́ kí yín sà.
Ah, bọ̀tú abọ́kọ̀ nìyẹn o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bọ̀tú abọ́kọ̀.
Bọ́ndí wa, bọ́ndí wa máa bá wa tu.
Vondi.
Good evening, sir.
Vondi, come, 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 come.
Good evening o.
Come, come, come. Wait, wait, wait. Vondi, come here, come here, come here. My brother, how are you?
I'm fine, bro.
Now your Ghanaian brother is our engineer here. Speak Ghana language.
Ah, okay, bro.
Hey, I'm listening.
I just say,
Nyame adom o.
Move closer, get closer to microphone. Talk to Mike. Oh yeah, talk to your brother.
Program now, I always say, program now, ɛyɛ a ɔyɛ no ɛfa mo ba adedeɛ no.
Ose.
Yeah, me tie, me taa tie no, but ɔmo sɛ mente kasa no, menya bi a mɛka, but nte kasa no. M'ani gye ho day in and day out bi a ɔmo bɛba live bi a meyɛ follow up.
Okay.
Aha, madamfo no wɔ ha, wɔyɛ Yoruba, nti nea ɛkɔ so bia na mebisa no sɛ deɛ asɛm na ɔmo ka na ɔkyerɛ mu ne adeɛ adeɛ kyerɛ me. But mo yɛ like mo ayɛ adeɛ sɛnea ɔsɛ nipa yɛ ana moyɛ no.
Saa saa.
Nyame nhyira mo, ɔnhyira mo nyinaa.
Ɔnhyira wo.
Nigeria ne Ghana yɛyɛ baako. Nigeria ne Ghana yɛyɛ baako. Wei nyɛ nyiyi mu. Ɛkɔ fa a ɛwɔ sɛ yɛn nyinaa yɛ support. Ɛba nifa nso so a ɛwɔ sɛ yɛn nyinaa yɛ support.
Saa saa.
Yɛka ne sɛ na meka kyerɛ me nua ne sɛ mɛyɛ yi mɛpɛ Kakra na mode ayɛ dɛn, mode ato nsuo na mode ayɛ dɛn, mode agu mo akoma ho ama yɛ, na sɛnea ɛkwan bi a mobɛfa so bi a yɛn nua no bɛnya justice no nko na justice no yɛ dɛn, yɛn nsa nka justice. Yes, saa na yɛn nyinaa yɛhwehwɛ no, because ɛntumi mma saa akoa no ne nnwom no ɔto nyinaa no, like day in and day out, even kura meda mɛtumi abɔ ne nnwom throughout saa ma adeɛ akye.
Orin ẹ̀ ló ń gbọ́ throughout.
Ó de yɛ motivation.
Orin Mohbad ló ń gbọ́ throughout.
Yes, because ɛnwom no aba wom, ɛnwom no wotie nnwom no a nkuranhyɛ nso wom. Ɛyɛ ne nnwom a woto nyinaa yɛ yɛyɛ hustlers foɔ yɛ nnwom, wate aseɛ?
Ɛyɛ sa.
Nti once a woyɛ Ghana ni wɔ hɔ deɛ, I hope sɛ da foforɔ moba live a mɛtumi ayɛ dɛ adwane na yɛ nyinaa yɛdi nkɔmmɔ. Meda ase mo ne Nyame ɛntumi.
Yo, Nyame nka wo ho so.
Ah, ɔnka mo ho. Bye bye.
Bye.
Nyame nka mo ho so.
Alhaji.
Ẹ ṣé gan.
Ó ti di Ghana to Ghana, mo fa Ghana to Ghana.
Ẹ ṣé gan.
Ẹ ó tẹ láti express ara ẹ̀ níta.
Inú ẹ̀ dùn torí ẹ̀ mo ṣe kọ́ sọ èdè ìlú wọn kó kárẹ̀ tún lè free dáadáa.
Bẹ́ẹ̀ ni, ó tẹ láti express ara ẹ̀ nípa justice fún Mohbad because àjọ máa ń gbọ́ ni mo máa ń explain tó máa ń sọ fún un. Ló fi explain ara ẹ̀.
Ẹ bá gbé fóònù fún.
Okay.
So my brother, thank you for calling. We really appreciate you. Thank you very much.
God bless you, sir.
We are enjoying Ghana o.
I'm enjoying Nigeria in Dubai.
You are enjoying Nigeria in Dubai.
Yes.
No, no problem.
Anyway, no problem. Thank you very much.
Okay, sir. Okay, sir. Thank you.
Yes, sir.
Vondi, see your people, Vondi.
Òun la máa ń sọ ṣe ti rí ń sìn pé eléyìí, gbogbo ohun tó sọ, ó ń kọ́ ọgbọ́n nínú gbogbo ohun tá à ń ṣe.
Tá à ń ṣe.
Gbogbo ohun tó ń sọ yẹn, ó lóun ń kọ́ ọgbọ́n, ó lóun dẹ̀ ń ó ní orin tóun ń gbọ́ yẹn.
Grandma ti wọlé o. Grandma, ó yẹ ẹjẹ́ adákẹ́, ẹjẹ́ adákẹ́, grandma ti wọlé, ẹjẹ́ adákẹ́, grandma ti wọlé.
Haji Babs Babsala.
Ẹ ká
Ẹ káàbọ̀.
Sọ. Ẹ ṣe o, Alájí, ẹ kú ètò, ẹ kú gbogbo ẹ, Ọlọ́run á bá wa ṣe.
Yes, ma. Grandma, tọ̀sán ìtún ga o, tọ̀sán ìtún ga o.
Ah, Alájí, bó ṣe máa mo ti sọ fún yín pé season film ni. Season film, tá a bá ti ń parí ìkànnì míì máa máa yọjú.
Bẹ́ẹ̀ni.
But tó bá dẹ̀ ti ń yọjú náà, Ọlọ́run á máa fún yín ní wisdom, knowledge and understanding láti máa gbé kalẹ̀. Ọlọ́run á dẹ̀ fún àwa náà ní inner understanding láti dá sí. Ẹ ṣe gan, mo kí gbogbo lé, mo kí gbogbo àwọn tó ti pè. Aláàjì, tẹ bá máa rántí, tẹ ẹ bá ní tẹ ẹ bá gbàgbé, a ti treat topic yìí rí, tẹ bá rántí. Nígbà tí gbogbo ẹ̀ sì ń ṣẹlẹ̀, a ti treat ẹ̀ rí nípa ti Elégùṣì. Ṣé yẹ yín? Tẹ Aláàjì, tẹ ṣe mọ̀ pé gbà mo pè, was it last week? I think it was last week too, because today is Monday. Gbà tí mo sọ tó sọ pé wọ́n gbé Arífà, tí mo sọ pé mò ń pé gbogbo àwọn ọba ni máa ń pray fún, nígbà tí mo ń pray fún Elégùṣì, nǹkan tó tí mo rí mo sọ bọ̀ mi, mo kàn sọ lérè fi ni wípé kọ́ má jẹ́ kí anybody kó tì wọ́n, kọ́ má jẹ́ kí anybody kó jẹ́ kó ta ẹ̀jẹ̀ anybody sílẹ̀. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Because abánidá kò ní bá ní débẹ̀.
Kò ní bá ní débẹ̀.
Torí àwọn kan tẹ bá lọ listen sí message yẹn tí mo dá sí, mo ní àwọn kan náà ń sọ yí pé ẹ kán lọ gbé wọn, yí pé ṣèbí Arífá wà ní Nàìjíríà, Westo wà ní Nàìjíríà. Mo wá sọ, mo ní tó bá yẹ pé abiyamọ gidi làwọn yẹn, ìgbà tó wá gbé wọn sìn, ẹjọ́ tó lọ́hùn, ṣé inú wọn dùn? Ṣé kán lọ gbé wọn, kán lọ pa wọn ni, àbí kán gbé wọn, kán tọ́jọ́ wọn? Because èmi ò understand àwọn èèyàn wa, mi ò understand at all. Then mi wá ń fi àsìkò yìí sọ fún ọba Elégùṣì, mo kàn sọ lórí ìfẹ́ fún yín ni, kábíyèsí ni yín, ọba ló dẹ̀ ba lórí gbogbo àwọn area àbí tó bá ń governor, ọba ló ba lórí ìlú. Mo dẹ̀ tún sọ nígbà wọn, tó bá jẹ́ pé bọ́n ṣe ń ṣe nígbà ìwáṣẹ̀ náà ń ṣe ọba ni, kò ní sí gbogbo rádaràdẹ gèrèbè gèrèbè tó máa ń lọ jó súnkè tà fún àbíkílẹ̀ ṣe ń pè súfè tà.
Takasúfèé.
Tí Yorùbá máa ń pè.
Takasúfèé.
Mo ti ẹ ṣe, God bless you, Alhaji Takasúfèé. Mo dẹ̀ tún sọ dé pé àwọn ọba wa, wọ́n dójú tì wá, gbogbo wọn máa lọ sí pàtí tó máa lọ jó bùgá wọn. Láyé àtijọ́, ẹ lè rí ọba wa kókò máa ṣe gbogbo
Òótọ́ mọ̀ ni. Ọba ń jó bùgá àwọn ọba.
Ọba.
Àní tí bá rí lórí social media báyìí, máa ní ṣé àwọn ọba wa lélẹ̀, ṣé Ifá, ṣé alálẹ̀ ló yàn wọ́n? Bọ̀ ẹ́ ti rí pé kì í ṣe alálẹ̀ ló yàn wọ́n, kì í ṣe pé wọ́n gbé Ifá jọlẹ̀, Ifá kọ́ ló yàn wọ́n, bìkọ́ tí Ifá bá yàn wọ́n, ó ní ọ̀nà tó máa ń tọ̀.
Alálẹ̀ alálẹ̀ tí wọ́n.
Wọ́n ní ìtọ̀sẹ̀ ló ní Ọ̀yọ́, ó nítumọ̀ nǹkan tó ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe understand? Láyé ìgbà táwa kéré, ọdún wọn ò bí èmi sí Nàìjíríà, bọ̀ wọn mo dàgbà ní Nàìjíríà. Láyé ìgbà tá a kéré, bò tẹ̀ ní gbé wa social media, ọba owó ni wọ́n. Òun ní ẹyẹ ò ṣe ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn ò ké bí ọmọ ènìyàn ní ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ tún sọ, mo ní kó lọ wo ọba Benin. Mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ Benin tó wá láti ilé ọba, torí tí máa lọ sílé, wọn máa rán mi lọ sí Benin. Ẹ wo bó tẹ̀sí dúró lásán, ẹ wo nǹkan tó wọ̀, ó bu ìpọ̀ sí àádé orí wọn. But àwọn ọba Yorùbá, kí ló dé? Ẹ mo fi gbogbo àsìkò yìí bẹ̀ gbogbo yín, ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ ṣe bó ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí. Ẹ wọ́n ní ìka tó bá tọ́ sínú la fi ń remú. Kábíyèsí, orí ìkúnlẹ̀ lèmi wà, ààbò yín bọ̀tà bá rò ó tọ́, bàbá lẹ jẹ́ sí wa. Ọmọ lè correct bàbá, bẹ́ẹ̀ yìí ṣe lè correct àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Àwa náà ní sèé náà, ẹ̀ẹ̀kan lè má ti wá gbọ̀ngbọ̀n. Wọ́n sọ ní ọjọ́ kìíní bàtà treat ẹ̀, mo ní kábíyèsí, wọ́n ẹ sọ pé deny ọmọ. Mo ní nǹkan tẹ́mi gbọ́, tẹ bá deny ọmọ yẹn o, ẹ lè gbà padà. Mo ní tẹ bá deny, tẹ bá rántí mi ìdẹ̀ bú wọn kábíyèsí. Ìgbà tẹ́mi ń pray, nǹkan tó wá sí mi tí mo rí nìyẹn pé tẹ bá deny Liam, ẹ lè ever ní àrólé, ẹ lè ever, ẹ̀yin fúnra rẹ, ẹ lè ní àrólé mọ́. Ọmọ tí yín wá lè bí ọkùnrin o, bọ̀tẹ́ yín ò lè. Tẹ bá rántí, ẹ lọ play message mi, Aláàjì. Ṣé ẹni tá a bá ń sọ̀rọ̀, kì í ṣe pé bóyá fẹ́ bú yín, ìfẹ́ ta ní sí yín, tá a dẹ̀ gbé lọ síwájú Ọlọ́run, tá a lọ sọ fún ìfẹ́ ta ní sí nǹkan tá a bá gbọ́ la wá fún yín padà. Tó ròde ipe ṣé kò ẹ̀ tẹ̀yàn sílẹ̀ láyé yín? Ṣé ẹ̀ tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ ní láyé yín? Tẹ bá tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ ní ayé yín, ó ní òun lọ́ba tó ń dáríjì yàn, tó ń fi tó ń pa ẹ̀ṣẹ̀ rẹ́. Ó ready láti pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, bọ́ ẹ má tẹ̀jẹ̀ míì sílẹ̀ mọ́ o. Ẹ má ta ẹ̀jẹ̀ míì sílẹ̀ mọ́ o. Gbogbo àwọn tẹ bá gbé lóòótọ́, ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, bọ́ ẹ má tọ́tọ̀ wọn dépò wọn máa ẹ̀jẹ̀ máa jáde lára wọn o.
Bẹ́ẹ̀ni.
Ìkìlọ̀ ní tó bá wù yẹn gbọ́ o, tó bá wù yẹn má gbọ́ o. Èmi ti sọ tèmi, ó dẹ̀ ti kúrò lọ́rùn mi, and everything is being recorded, everything is written down. On that judgment day, wọ́n máa ṣìwé báyìí ni.
Wow.
Ẹ lè sọ pé mi ì mọ̀, àbámọ̀ ò sí níbẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Èmi ò ní kẹ́ má béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, bóyá wọ́n fẹ̀sùn kàn yín, àbí wọ́n borúkọ yín jẹ́, àbí wọ́n ṣe léyìí. Mi ní kẹ́ má béèrè. Yes, ẹ lè béèrè kẹ́ clear ara yín, but ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ anybody, kí ẹ̀mí anybody kó bọ́ lọ́wọ́ yín o, torí gbogbo àwọn tó jókòó sórí social media tó ní kọ́ lọ mú wọn, tó lọ mú wọn, kọ́ lọ kó wọn, kọ́ jù wọn sẹ́wọ̀n, ẹ abánidá wọn bá ní débẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹni ẹ̀jẹ̀ tẹ́ bá ta sílẹ̀ nísinsìnyí kò ní kúrò ní ìran yín, ó dẹ̀ máa torment ìran yín from one generation to one generation to one generation ni. Bàbá lè gbèsò àwọn ọmọlẹ́yìn kan, wẹ́dà ẹbí obìnrin, ẹbí ọkùnrin, àwọn náà máa jìyẹ o. Olórí, èmi ti sọ tèmi o, ẹ tètè kìlọ̀ fún wọn kó má tẹ̀jẹ̀ anybody sílẹ̀ mọ́ o. Èyí tó ti ta sílẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn ti tó. Aláàjì, ìgbà tí mo meditate lórí ọ̀rọ̀ Mohbad, mo rí tí Mohbad dìde. Ẹ mọ̀ kéèyàn dìde nílẹ̀, Aláàjì, ó dìde nílẹ̀, ó dẹ̀ gbé idà dání. Ìjà tó dẹ̀ gbé dání yẹn, àwọn kan tó wá dìde lẹ́yìn ẹ̀ pé ẹ̀jẹ̀ ní gbogbo ara wọn. Mo wá fẹ̀mí béèrè, wọ́n ní àwọn tó dìde pẹ̀lú ìmọ́lẹ̀ yẹn tó ń wọ́ lọ wọ́n pọ̀. Wọ́n ní àwọn tó ń pa ní SARS ni o. Ẹ̀jẹ̀ àwọn innocent people tó ń pa lẹ́kọ̀ọ́, ó sì ń ké o, ó sì tó dẹ̀ máa torment gbogbo wọn o pátá. Ṣèbí Sanwó-Olú gbéyàwó fọ́mọ ẹ̀ ní about 2 weeks ago.
Bẹ́ẹ̀ni.
Ṣé òun fẹ́ kí nǹkan tó ṣe fún yàwó fún wọn Mohbad kó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀? Tí gbogbo wọn ò bá fẹ́ kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ sọ́mọ wọn, justice la fẹ́, ẹni tó pa ìmọ́lẹ̀ la fẹ́. Otherwise, àkúfà àkúfà, gbogbo àwọn tó ń pa ní tógèètì yẹn sì máa torment wọn o. Kò sí babaláwo tó lè, mo ń sọ fún yín, ẹ lọ kọ déètì ní ìsílẹ̀, babaláwo kankan ò lè rí ibà yín ṣe o. Àáfàá kan ò lè rí ibà yín ṣe o. Ẹ bá lọ sí Jerusalem, kẹ lọ gbé wọn wá, kó lọ sórí òkè, kó ṣe 7 to 7, kó gbààwẹ̀ bíríbírí, Wọn ò lè rí bá yín ṣe because ẹ ti ta ẹ̀jẹ̀ innocent people sílẹ̀. Ẹ̀jẹ̀ yẹn ló dẹ̀ máa máa ké kí gbogbo wọn kan gbọ́. So ọba Elégùṣì, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ lọ́mọ, ọba níyìn náà, ẹ ṣe test fọmọ. Ẹ gbé, ẹ sọ fún Wùmí kó gbọ́ ọmọ wá. Ẹ fẹ́ ṣe, ẹ tẹ̀ fẹ́ wo orúkọ yín, ẹ tẹ̀ fẹ́ gbogbo wàhálà yìí mọ́. Kẹ ṣe test fọmọ yẹn kí orúkọ yín kó kúrò. Tó orúkọ yín bá ti kúrò níbẹ̀, ẹ̀ ní òní kẹ́ pààyàn. Ọba ní ọba máa ń gbà, ó máa ń gbà sára ni. Wọ́n máa ju nǹkan sí yín, ẹ̀ ọba ní yín. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ ní lè gbà wọ̀ sí, kò yẹ kẹ́ jọba. Bí mo ṣe máa ń sọ fún àwọn nìyẹn, if you know you want to go to that post, you want to be a manager, you need to be ready fún gbogbo ìwọ̀sí tó bá máa túrò sí yín, torí àgbà máa ń gbà ní. So kábíyèsí, nǹkan kí nǹkan tó bá túrò sí yín, ẹ láti gbà nítorí pé ọmọ la jẹ́ sí yín. Bọ̀ kí wá ṣe pé ká sọ̀rọ̀ sí yín kẹ́ ní ká mórí wá kó kọrùn, kẹ́ máa pààyàn kiri, kẹ́ máa gbẹ̀mí tẹ̀ ẹ̀ lè dá. Ẹ stop doing it o, ẹ stop doing it o. Ẹ lọ kọ date ní sílẹ̀ o. Kábíyèsí, mi ìbú yín o. Èmi kàn tó láti sọ nǹkan tèmi rí nígbà tí mò ń pray fún ní gbogbo àwọn ọba. Ṣe rí ọba Àkúrẹ́ àbí ọba Ẹlẹ́wùsì àbí kí lórúkọ tó ń pè wọ́n? Ṣe rí báwọn yẹn fẹ́yàwó kiri ni? Wọ́n fẹ́yàwó kiri bàtà tó máa fi kúrò lórí oyè tí wọ́n gbá ju ti Solomon lọ.
Ọ̀gá.
Ìyẹn ọba yẹn, ọba Nọ̀hámì àbí Nọ̀yàmì àbí kí lórúkọ ìyàwó ẹ̀, ìyẹn fẹ́yàwó kiri.
Ẹ ìyàwó ni Naomi, ìyàwó ni Naomi, ìyàwó ni jẹ́ Naomi.
Ṣe rí pé yẹn ń gbéyàwó wá? Ìyàwó ni na so ìyàwó ló ṣe rí pé yẹn ń fẹ́yàwó kiri, ó ń lọ ọ̀sẹ̀ káàkiri. So bàtà tó máa fi kúrò ní palace tí a ju ti Solomon lọ, a rí yẹn. Bọ̀tẹ́ yín, ẹ ṣàtúnṣe ọba, mo bẹ̀ yín ni, mo forí adé bẹ̀ yín, ẹ ṣàtúnṣe so that ìgbẹ̀yìn á lè dáa.
Ẹ ṣeun.
Tó bá yẹ pé ilẹ̀ ní Mohbad
Liam, Liam.
Liam, ẹ claim ọmọ yín, ẹ claim ẹ, kò sẹ́ni kan tó máa pa yín sí. Ẹ claim ẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣe ẹjọ́ tó rọ lọ́hùn, ẹ má deny ọmọ yẹn. Tẹ bá deny ọmọ yẹn, ó léwu. Kẹ̀dẹ̀ ṣàtúnṣe. Kò sẹ́ni tó ń ṣẹ̀ tí Ọlọ́run tó lòun ò lè dáríjì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó lè pẹ́ ṣe mọ̀, ó lè dùn wá, but tata alájì bẹ́ẹ̀ ṣe wà yẹn sì ṣe ẹ̀yin ò ṣẹ̀ ni, èmi náà ń ṣẹ̀ náà, everyday là ń ṣẹ̀.
Àbí bẹ́ẹ̀ ni.
Adẹ̀ ló ń gbọ́ lọ́hùn, ó dẹ̀ máa dáríjì wá,
Ọlọ́run tó foríjì wá o, àádé tó dáríjì wá.
Adédájú wa o.
á dáríjì wá. Sọ ẹjọ́ tó rọ lọ́wọ́n ọba, èmi bẹ́ẹ̀ yín ni, ẹ ṣe what is needful. Enough is enough. Ẹ tẹ̀ jẹ́ ká nísinmi, ẹ̀yin gbọ́ jẹ́ ká nísinmi, ẹ jẹ́ kí èkó kó rojú. Ẹ wọ́n kàn farúkọ yín left and right. Ẹ jẹ́ ẹ̀yin nìkan lọ́ba tó wà ní gbogbo ìpínlẹ̀ Èkó ni, tó fi jẹ́ pé ẹ̀yin nìkan náà fish yín out. So ẹ jọ tó rọ́ mo bẹ̀ yín ni, ẹ ṣe what is needful. Ẹ lọ, ẹ pé Wùmí kó ṣe test. Tó bá ṣe test, tó bá yẹ pé ọmọ yín ni, ẹ gba ọmọ yín. Wọ́n ní ìdí la máa fi jókòó, ẹnu la máa fi rojọ́.
Ẹnu la máa fi sọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àárò náà ni ẹ lọ la máa fi sọ. So mo bẹ̀ yín ni, nǹkan tó mi fẹ́ sọ nìyẹn. Tó bá wù yẹn gbọ́ o, tó bá wù yẹn má gbọ́, but ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti gùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bí tó bọ̀. God bless you, sir.
Ẹ ṣeun mà, grandma, ẹ ṣe mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ẹ̀káàsán sá o. Hello sir. Hello.
Wọn máa fẹ́ rí, wọn fẹ́ lò ó bẹ́ẹ̀.
Ó dẹ̀ kọ́ dẹ̀ lóye ló wá máa pè o. Because ibi lílò yẹn làǹfààní wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Hello.
Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lù tọ́lù. Kò ṣe bóyá tó sí tọ́lù. Tọ́lù tọ́lù. Kò ṣe bóyá tó sí tọ́lù nínú ètò. Tẹ́tí ń gbọ́.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán o.
Ẹ̀lú, ẹ káàárọ̀, ẹ káàsán o.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ṣáàrọ̀ lẹ wà l'Amẹ́ríkà?
Sáàrù lẹ wà l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, kàárọ̀ ní ẹgbẹ́ ìtàn náà.
Yes ma, ó yẹ bá wa dá sí, ẹ bá wa dá sí ní ṣókí.
Ẹ̀sùn àwọn ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí.
Yes sir, ẹ tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí lọ́rọ̀ Arífà, òun ni pé wọ́n gbé Arífà, wọ́n gbé Westo, wọ́n gbé ìyàwó ẹ̀ pé as of yesterday wọ́n ní wọn ò rí Westo náà mọ́. Westo náà ti disappear. Ìta máa mọ̀ yí pé there is something there nìyẹn, it's not just about nǹkan tí Arífà. Right there, ó fún wa ní àwọn clue ọba yẹn àti àwọn Wùmí gang, wọ́n ní nǹkan tó ń hide wà pé òun náà ṣe ń gbé wọn pamọ́, because tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ wípé nǹkan tá Arífà sọ nìkan ni, bí èrò pé ó yẹ kó kọ Westo or kó kọ anybody else.
Bẹ́ẹ̀ni.
You should only stay on Arifa because Arifa ló ṣẹ̀, Arifa la fẹ́ deal pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
But Kí lẹ̀ ń gbé Westo? Kí lẹ̀ ń lọ fi gbogbo nǹkan tẹ̀ ìṣe lọ? So there is something there that they really hiding tó dẹ̀ ti wà ńlẹ̀ láti ìjọ yìí tí wọ́n ń hide. Ẹgbẹ̀rún sàmúlẹ̀ lọ̀rọ̀ wọn kò lè sámúlòmù ọba lọ́wọ́, nítorí wípé ọba Ọlọ́run tá à ń wò yìí, ó ń rí gbogbo ẹ̀, ó dẹ̀ ó ń tú gbogbo ẹ̀. Àṣírí ni omi tí ọ̀rọ̀ ẹ wá dé sí pé bó àṣírí bá wà, ó máa ń gbóná fẹlifẹli lógún ọdún nínú abúlé nínú kúlà. Tẹ́kọ̀tẹ́ bá ṣí báyìí, ó tún máa máa fresh sí i. Kò sí kọ̀tẹ́ lè ṣe sí i. Àṣegbé òdẹ̀ sí, àṣepamọ́ ló wà. Ibi tí wọ́n dẹ̀ ti rò pé òun ṣe é pamọ́, ibẹ̀ nìkan ti ń rí tí wọ́n dẹ̀ mú un dání, kí wọ́n bá yín ká dání. Èyí dẹ̀ ká ó lọ sórí anybody, no matter who you are, ọba ní, ìjòyè ní, whoever, president ní. Àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Tó bá parí fásitì bẹ̀yẹ, kó fi pamọ́ síbẹ̀ for years, tó bá West tó gbọ́ pamọ́ for years. Ẹ wò ó, níbi táwọn yẹn wà láwọn míì tuntun máa dìde, táwọn àṣírí míì tuntun máa bẹ̀rẹ̀ sí í tú, just like bí DJ Bab ṣe sọ, àwọn àṣírí sì máa tú sí. So the only thing tó lè ṣe náà ni pé kó fi àwọn èèyàn tó bú síbẹ̀, kó rọra fi wọ́n sílẹ̀, nítorí pé kí ni ẹ tó ṣe, ẹni tó ṣú ti gbàgbé, ẹni tó kó báyìí kò ní gbàgbé o.
Bẹ́ẹ̀ni.
Òun nìkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So it's not about Arífà nìkan. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, it's not about Arífà nìkan. So nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni sàkọ́tẹ́mi ní kémi sọ èmi kọ̀ọ̀kan ti
Ẹ ṣeun. Yes ma. Ó sì ẹ ṣe ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti òní.
Hello ma.
Hello ma o.
Wọ́n ti ó dẹ̀ pé ọ̀kan wà lórí line tó ń sọ̀rọ̀.
Ẹ rédíò lẹ́ ń gbọ́.
Àwọn tí kọ́ tì.
Delay máa wà, ẹ̀ǹgbẹ́ delay máa wà. Ẹ̀yin lẹ wà lórí ìlà báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ok. Ẹ káàsán.
Yes ma, mummy, ẹ káàbọ̀ ma.
Ok. Everybody o.
Yes ma.
Babájídé Balógun lorúkọ mi, mo kí yín o.
Ah ah, Mrs Antonia lẹ́yìn, mummy wa Antonia lẹ́yìn.
Kí ló dé dàrí kí ẹ chata kí bo ló wà?
Wọ́n máa tó dé.
Wọ́n máa tó dé.
Mo rò pé wọ́n ń gbádùn Nàìjíríà ni. Bí wọ́n sì ní Nàìjíríà le tó, àwọn sì ń rámọ̀lá jẹ lọ́hùn.
Bẹ́ẹ̀ni, wọ́n máa dé títí ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run.
Ok, wọ́n á dé láyọ̀ àtàlàáfíà.
Àmín.
A máa retí wọn.
Yes ma.
Yeah. So mo kí gbogbo ilé pátápátá ò láì kíyàn kan sí.
Yes ma.
Ṣé rí, òótọ́ ọ̀rọ̀ ni grandma ti sọ yẹn. Apart from that, ṣé rí Elegushi himself pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀, because mo fi pé in that Nigeria, ní Èkó yẹn, Lagos Island, wọ́n ní ọba council association ọba tó yẹ kán ti pe Elégùṣì sí àkíyèsí kí wọ́n bá sọ̀rọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Àwọn ọba yẹn, àwọn ọba council yẹn, ó yẹ kí wọ́n lo ọgbọ́n, ìmọ̀ àti òye wọn, kó gbé jókòó, kó wo bọ́n ṣe fẹ́ ṣe. Now, irú ọba yìí, ó lọ gbé Arífàlà, ó gbé gbogbo wọn, ó ń gbé gbogbo wọn, kí ló tó ń gbé wọn fún? Ṣé so wọn ò ní opportunity láti sọ nǹkan tó ń ṣẹlẹ̀? Wọn ò pè wọ́n, kàn ń sọ, wọ́n ń fi sí. Tó bá wá jẹ́ pé irọ́ ni, ókè, kí gbogbo yín lè gbà yí pé mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ yìí, máa lọ ṣe DNA pẹ̀lú ẹ̀. Wùnmí bọ́ síta, ọlọ́pàá tó bá ní kọ́lọ́pàá lọ gbé Wùnmí bí tó bá wà, tí Wùnmí bá wà ń lò ìwò kankan yìí, wọ́n lọ gbé wá.
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n dẹ̀ gbé lọ sí hospital, wọ́n dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe.
Òótọ́ ni mà.
Á dẹ̀ tó bá jẹ́ nǹkan ló ní ọmọ, tó bá jẹ́ òun ló ní, á dẹ̀ paste ẹ̀ sí íńtánẹ́ẹ̀tì, gbogbo everybody á máa kà.
Everybody máa kà á.
Ìyókù á lọ.
Bẹ́ẹ̀ni mà.
Tó bá wá jẹ́ pé òun ló ní ọmọ lóòótọ́, tó wá ń bẹ̀rù pé torí pé Wùnmí ó pa Mohbad, òun kọ́ á jẹ́ kó mọ̀ yìí pé èmi ni mo ní ọmọ, ọba ni mí, mo bá lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ni mà.
Mi ò wá rán Wùnmí ipe kó lọ pa Mohbad. Ẹ lọ gbé wá. Ṣé mo rán ẹ iṣẹ́? Mi ò rán ẹ iṣẹ́ pé kó pa ọkọ ẹ. Ọmọ mi lè wà ń bẹ̀ lóòótọ́. Mo ti ń sọ fún ẹ pé kó gbé ọmọ mi wá fún mi, ò gbé wá fún mi. Nísìnyí wọ́n ló mọ nǹkan tó fi lọ pa ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀, mi ò rán iṣẹ́. Ayọ̀wá rẹ̀.
Ẹ gbé ọmọ mi fún mi, kẹ́ jẹ́ kí n máa gbé lọ. Ẹ tó bá kà lẹ́nu máa ro.
Bẹ́ẹ̀ ni mà.
Kì í ṣe ọba ló kọ́kọ́ máa bímọ sí ìta. Gbogbo àwọn ọba tẹ́ ń wò yìí tán jẹ́ òyìnbó yìí, gbogbo wọn náà ṣe síta, wọ́n bí ọmọ síta. Wọ́n bí ọmọ nínú ìyàwó wọn lọ bí síta. Ìgbà tí gbogbo ẹ dẹ̀ ṣe, wọ́n dẹ̀ kílè mọ́ ọmọ wọn, wọn ò denounce ọmọ wọn. Ṣé tí wọ́n tí mi sọ ìtì iye yìí, wọ́n bí ọmọ síta torí pé gbogbo bí làwọn ọba yìí náà máa lọ ń kẹ́jì ìyálẹ́ because ìyàwó wọn tó gbé sínú ilé, vibes táwọn ọmọ tó wà ń ta máa fún wọn, wọn ò lè fún wọn.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn gan wọn ò lè béèrè. So àwọn yẹn, bí ọmọ àfa kékeré yẹn tó ń sọ fún àfa yẹn pé ìyàwó àfa ọmọ máa fún àfa ní olóṣó díẹ̀, àfa díẹ̀. So nǹkan tí wọ́n ń bá kiri nìyẹn, nǹkan tó gbé wọn dáadáa àwọn ọmọ yẹn nìyẹn. So ọba tí ó bá ń ṣe yẹn tó lọ́ arrest àwọn èèyàn, ó mì pé ẹnu ẹ̀ ò tọrọ. Ọba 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 kọ́ba ni kó lọ́ wá bí jókòó sí. Tí ọba ń fẹnu bò, kó máa fẹnu bò. Tí ọba jẹ́, tí ọba wà nínú kinní, Ọlọ́run ló ní, Ọlọ́run ní ọba tó jọba lọ, tó ń fọba jẹ, tó ń rọba lóyè. Ọlọ́run kò Ọlọ́run ò Ọlọ́run kọ́lọ́run rọ̀ lóyè kò pé ṣẹ́jú 4, kọ́lọ́run kò pé ṣẹ́jú kan kọ́lọ́run tó rọ̀ lóyè.
Òótọ́ ọ̀rọ̀.
Kí ló dé tí wọ́n máa wà lórí ìtẹ́ tó máa sọ pé àwọn ni, àwọn ni, ṣáwọn lọ́ba ni? Ọlọ́run lọ́ba. Àpọ́nlé ni wọ́n kàn ń sọ fún wọn pé kábíyèsí tó ń pè wọ́n kábíyèsí, Ọlọ́run ni kábíyèsí, kì í ṣàwọn. Ọlọ́run náà ń pè ní kábíyèsí, kì í ṣe àwọn. Ṣáwọn eléyìí ní kábíyèsí ni? Báwo náà ṣe níbi wọn? Nǹkan tó wà lùlù tó ń dàlúrú, tó dàlúrú, ẹ̀dẹ̀ tó ń dàrú, ẹ̀ ń dàrú, ẹ̀ ń fi yẹn shut up, àwọn èèyàn kan má lè sọ̀rọ̀. Bàbá ẹ jẹ́ sàn kankan fún yín, tó bá jẹ́ pé rédíò yìí Nàìjíríà ló wà, wọ́n ti wọ́ọ̀nù yín dáadáa. Wọ́n sọ pé wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè ṣe kinní kan, kọ́yé sọ̀rọ̀ Mohbad ń bẹ̀. Pẹ̀lú pẹ̀lú náà, tẹ́ẹ̀sì Nàìjíríà, wọ́n láti máa sọ pé àwọn kan sọ̀rọ̀ jù, wọn ò sọ̀rọ̀ jù. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tí ọba bá mọ̀ pé kò sí ọwọ́ òun ní ọ̀dọ̀ ọmọ lọ́dọ̀ Wùnmí, kó fi àwọn arífàlà sílẹ̀. Tó bá dẹ̀ mọ̀ pé òun ní nǹkan tó lè fi declare, kó lọ ṣe DNA, òfin òpin ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Kó dẹ̀ tẹ̀sẹ̀ sí íńtánẹ́ẹ̀tì kí àwọn èèyàn dẹ̀ wò ó, kó rí pé lóòótọ́ kò sí ọwọ́ ẹ̀ nínú ẹ̀. Ṣùgbọ́n lóòótọ́ tó bá ń try láti deny ọmọ yẹn ní éèjì tó wà yẹn, tó bá wá tóun bá wá pẹ̀yìn dà tán, tó bá ní òkè ẹ lọ gbé Liam wá, òun ló wà lórí ọba, ojú wo náà fẹ́ fi kí Liam ṣe wà ń bẹ̀?
Àwọn máa mú evidence jáde ni.
Wọ́n máa mú evidence jáde pé Liam pé òun ni. So bàbá wa ń kọ́, bàbá ti lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọlọ́mọ kò dá wàhálà sílẹ̀ fún. Ṣé ọmọ yẹn ń sìn, ṣé ó ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo wàhálà tó wà ńlẹ̀ yìí?
Ó lágbára.
Ẹ̀dẹ̀ ń da ọmọ ọlọ́mọ ríboríbo, ọmọ tó wálé ayé ẹ̀ wá jayé.
Jẹ́jẹ́.
Ẹ̀ ń da ríboríbo ibi tí ó yẹ kí òun mọ̀, torí pé kí ni ọba fertilizer lọ́ba, àkìtàn lọ́ba. Àwọn èèyàn máa wá wọ́n wá tutọ́ sí lára á gbà, torí pé torí ọba ni á fi rẹra. Ọ̀pọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ń sìn yìí, ọmọ tí ọmọ tí wọ́n bí fún, ó yẹ àwọn eléyìí wọn ò ní mọ́nì. Tó bá ní ìgbàgbọ́ tán ní mọ́nì ni á wò ó pé ibẹ̀ yẹn lọ́nà ti fẹ́, inú ẹ̀gbin yẹn lọ́nà ti fẹ́ kí lọ́nà ti fẹ́ káàró léwu jáde. Torí inú ẹ̀gbin lọ́nà ó ń wá ọkùnrin àbí nínú ẹ̀gbin lọ́nà ti lọ mọ́kùnrin jáde fún kó lè gbà. Náà ó fẹ́ gbọ́mọ ọkùnrin yẹn, ó fẹ́ gbé sọnù sìn. Wọ́n wá sọ pé tí ò bá jọba, ojú ò ní rojú, ẹ̀yìn ò ní rẹ́yìn, àbí bọ́nà ṣe ń sọ. So ó yẹ kí bàbá yẹn jókòó, àní ọba council, ó yẹ kó jókòó, kó ro gbogbo kínní, kó wá láti ṣe sí i. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ àwọn náà gba placenta ọmọ yẹn, àwọn ni wọ́n ṣòro lè fún gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ọmọ ọba, kò yẹ kí wọ́n deny yẹ, kò yẹ kí ọba Ẹlẹ́gùṣí kó deny yẹ. Àníkàtẹ́ tó jẹ ọba sí kò sí nínú ẹ, ìkàtẹ́ tí ọba yìí jọba sí kò sẹ́nì kankan tínú ẹ̀ dùn sí, torí kò rúùlù àsọba, ó kàn rúùlù bí alágbára. So àwọn yẹn gan tó jẹ́ fámìlì ẹ̀, Ọlọ́run mú náà sọ fún ipò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So kó lè wá gbé gbogbo yẹn kúrò lójú, ó dà kó declare gbogbo kìíní tó má jẹ́ lóòótọ́ ni kò ń ṣòótọ́. Nísìngbà tó lọ́ mú wọn, ó jọ ká dé kò yí kàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro, wọ́n ti mọ̀ pé yes, lóòótọ́ làwọn tú àṣírí ni wọ́n ń sọ.
So àwọn yẹn tó bá lè tú àṣírí tó kù, tó bá fi rán wá fàṣírí ránṣẹ́ sókè bí wọ́n bá gbé jáde, kò sí wàhálà nù ẹ̀. Ṣé àwọn ni wọn lè sọ̀rọ̀? Àwọn tó wà lókè lè sọ̀rọ̀.
Ẹ ṣé.
Tó ẹ jẹ́ kí n fi ilẹ̀ fẹ́ lómi.
Ẹ ṣé mọ́mi wá.
Ẹ ṣé mà.
Ẹ kú làákàyè mà, ẹ ṣé mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello sir.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́, ẹ kú ètò.
Yes sir.
Ẹ kú ètò. Ẹ kú ọ̀rọ̀ Mohbad o.
Yes sir.
Ọlọ́run á fún wa ní justice o.
Àmín, àmín sir.
Ah, first time tí mo máa pè yín lórí rédíò, mo ti máa ń gbọ́ program yín ti pẹ́. Mo rò pé kémi náà chip in one or two things.
Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa dá sí i.
Èmi náà kí gbogbo ilé o.
Ah, yes ma.
Mo kí DJ Babjé, mo kí yín.
Yes sir.
Mo kí ayé gbangba, ayé Canadian. Wọ́n á gbọ́n yẹ̀ láyọ̀ ibikíbi tó máa ń lọ.
Àmín, àmín sà, àmín.
Mo dẹ̀ kí alájà wa náà, wọn ò sí ń bẹ̀ lé ní ẹ eléwì.
Akéwì. Bẹ́ẹ̀ ni.
Ó ti pẹ́ ta ti gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ọlọ́run á wà pẹ̀lú, Ọlọ́run á ṣọ́ wọn. Mo kí gbogbo àwọn tó ti ń dá sétò, pàápàá jùlọ grandma, ẹyẹ àkọ́kọ́, ẹyẹ kejì, ẹyẹ kẹta. Bí mi máa fara mi dẹyẹ kẹrin.
Ẹ bí àbí ẹ bá ti yá adẹ́yẹ kẹrin, ẹ̀yin náà ti gba fọ́ọ̀mù nìyẹn.
Ẹ ti gba fọ́ọ̀mù nù.
Ẹ ṣeun sà.
Ọlọ́run á máa fún yín ṣe.
Yes sir.
Èmi náà ní kí n dá sí ọ̀rọ̀ kan. Àkọ́kọ́ sà, mo kọ́kọ́ fẹ́ mú àwọn ìmọ̀ràn díẹ̀díẹ̀ kan wá kẹ́ máa ní pé mo jọmọ kékeré.
Yes sir.
Tí ẹ bá fẹ́ lọ ìrìn àjò báyẹn, mo wò pé bóyá ó yẹ tẹ́yà àwọn ayé gbàǹgbà àti DJ Babjé bá wà nílé, kó má kàn jẹ́ pé a máa retí yín pé ìgbà wo la máa tún gbọ́rọ̀ yín, ìgbà wo la máa tún gbọ́rọ̀ yín. Àwọn náà lè máa gbé ètò jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan sódà tó wọ́n lè máa fi dilé mú nígbà tí ẹ̀yin ò bá sí ní sí nílé tí rédíò bá fi tó máa fi dákẹ́ fún ọjọ́ 2, ọjọ́ 3, ọjọ́ 4.
Yes sir.
Àwọn àrètí pé àìgbà wo la fẹ́ gbọ́ ètò tuntun. Ìmọ̀ràn ní omi ìmọ̀ bóyá
Bẹ́ẹ̀ni, ìmọ̀ràn tó dáa, ìmọ̀ràn tó dáa lẹ mú wa.
Lẹ́ẹ̀kan ẹ̀yin ò bá sílé báyìí, àwọn á máa ṣètò, wàá mọ̀ pé yes, ètò yẹn ó ń lọ léraléra. So Ọlọ́run akóyin lápá tó mọ̀ pé kò easy náà bọ́, Ọlọ́run akóyin lápá, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Yes sir, ẹ ṣé gan sà. Ẹ bá wa dá sí i.
Lórí ọ̀rọ̀ tó ń lọ ní ti ọba àti àwọn tó ní ọba ń gbé, èmi á kàn gba àwọn tí àwọn tá wà ní Nàìjíríà, máa gbà wá nímọ̀ràn pé tá a bá fẹ́ máa sọ ọ̀rọ̀ àbá fẹ́ máa allege àwọn ọba àbí anybody, ká make sure pa ní evidence tó dájú. Àwọn tó wà ń lo òyìnbó kò wọ́n easy àti gbé orúkọ náà jì wà wá tá wà ń lé, ó yẹ ká wà very very careful ẹni tí tàbá fẹ́ sọ. Nǹkan tèmi notice lórí ọ̀rọ̀ tó ń lọ yìí nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàn ń gbọ́rọ̀ jáde pé alágbájá ṣe báyìí, tàbọ̀dú ṣe báyìí, wọn ò ní ẹ̀rí. Àhesọ ọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń sọ. Nítorí pé wọ́n kàn pé torí pé wọ́n mọ̀ pé tá a bá sọ báyìí, èrò á wá, àwọn náà à create content ní èrò á wá sí platform wa, àárá àwọn èèyàn tó pọ̀ tó ń wò wá. Ní ọ̀rọ̀ Nàìjíríà gẹ̀dẹ̀ ní àṣà àgbọ̀ káàkiri àwọn tí wọ́n ń gbé pé alágbájá sọ̀rọ̀ sí mi, ẹ̀rí ẹ̀dá wọ́n ń gbé tó ń tì mọ́lé tó yẹ yín sà. Tó àwọn táwa Nàìjíríà táà ń fẹ́ máa sọ̀rọ̀ báyìí, ká wà very careful, ká make sure pé à ń ní evidence Bá ń sọ ká tó sọ, sódà tí ó bá tiẹ̀ ṣẹlẹ̀, á lè sọ pé yes.
ká tó sọ̀rọ̀. Ẹ̀rí mi leléyìí o.
Nǹkan tí mo ẹ̀rí mi leléyìí, nǹkan tí mo sọ yìí, bó ṣe rí nìyí. Mi ì fẹ́ ká máa fi sentiment àbí emotion ká máa fi dá sí
Tàbí àsọdùn.
For example, ìgbà tí ọ̀rọ̀ kan jáde tí ìyá Mohbad ní bàbá Mohbad ló rányàn tó lọ gún ọmọ ẹ̀ pa, mo gbọ́ lórí ètò tí gbogbo wa ń sọ pé ah, bàbá Mohbad gbọ́dọ̀ sue ìyá Mohbad or else kò ní dá tó dá tó máa sọ míì lọ́jọ́ iwájú. So definitely, tí ìyá Mohbad ò bá ní evidence lọ́wọ́, tí bàbá Mohbad bá sue ẹ̀, ẹni pé ìyá Mohbad ti jẹ̀bi.
Ok, mo gbádùn yín kódà, mo gbádùn ọ̀rọ̀ tẹ́ sọ pé ìyá Mohbad dáràn, ẹ̀rọ ẹ̀ ní kó yá ní evidence lọ́wọ́.
Kó ní evidence lọ́wọ́.
ò bá ti ní evidence lọ́wọ́, ó ti dáràn. Ìfẹ́ kó yàtọ̀ pé nígbà tó bá dùn, ìgbà tó yẹn bá dùn mọ́ wa, ká sọ pé yes, ó yẹ ká ṣe báyìí. But tí ò bá ti fit wa, táwa ní àkọ́tẹ́ni yẹn ṣe ò dáa. Mi ní pé bí Elégùṣì ṣe gbé ọ̀gbẹ́ni yẹn ó dáa o àbí kò dáa, mi ní bí Elégùṣì jàre àbó jẹ̀bi.
Ṣùgbọ́n tẹ̀ ń sọ ni pé ẹni tí wọ́n gbé kó yára pé òun ní ẹ̀rí lọ́wọ́.
Ṣùgbọ́n ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀, ẹni tó gbé gbogbo evidence láti lè bá rẹ̀ ọ́, gbogbo wa gan àti wá support ẹ̀ pé yes, man is so, this man is so, ibi tó bá fẹ́ gbé ẹ dé.
Àwa support ẹ̀.
But tí ò bá ti lẹ́rìí, tó bá yẹ kó náà kàn ń gbọ́rọ̀ pé wọ́n ní wọ́n tó ní pé wọ́n lọ ṣe ètùtù tí orí pé wọ́n lọ ṣe ètùtù lọ́dọ̀ ẹnìkan tó ṣojú ẹ̀, àbáyọsọ lásán ló kàn ń sọ. Gẹ́gẹ́ bí DJ Babie ṣe sọ lẹ́ẹ̀kan pé tó bá jẹ́ pé lóòótọ́ ló ní evidence, ó jàre. Tí ò bá ti ní evidence, Elégùṣì jàre ẹ o. Bó tiẹ̀ jẹ́ pé bóyá òótọ́, ó jẹ́ pé òótọ́ lẹ́lẹ́gùṣì ṣe lóòótọ́, tẹ́ni tó dẹ̀ sọ̀rọ̀ tí ò ní evidence láti fi back ẹ̀ up, ó jẹ̀bi o.
Ah, a lè díẹ̀.
Tó ká wà very careful, ká má fara wé Bukky Jesse.
Ah, in fact.
Ìlú òyìnbó Bukky Jesse wà, wọn ò ní tètè lọ gbé Bukky Jesse o. Gbogbo wọn ti gbé Bukky Jesse tó popular táwọn ló kọ̀ sọ̀tọ̀ ẹ̀
Kódà ìmọ̀ràn tẹ́ ẹ mú wá, ìmọ̀ràn tẹ́ ẹ mú wá ó dáa púpọ̀ pé ẹ ẹ tẹ́ ẹ sọ fún wa ni pé ẹ ní kéèyàn mọ́ tú àṣírí, ṣùgbọ́n rí dájú pé o
Bẹ́ẹ̀ni.
abẹ́
ní evidence lọ́wọ́ o.
Òfin ẹsẹ̀ tilẹ̀.
lẹ́yìn tó dájú bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ fún wa. Ẹ ṣé gan ni sà.
Ìgbà kan tí mi fẹ́ sọ nìyẹn náà, máa fún mi ṣe èmi náà tún máa dá tí mi náà ti bẹ̀rẹ̀ sí ní wọlé sí, èmi náà máa dá sétò ní gbogbo ìgbà.
Àmì sà, ẹ ṣé gan ni sà. Yes sir, yes sir, ẹ ṣé gan ni
Yes sir.
Ẹ ṣeun sá.
sà, yes sir.
Láwọn ọ̀dọ́ nígbà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì.
Ah, ìmọ̀ràn tí bàbá yìí fún wa, brother wa yìí tó fún wa, ìmọ̀ràn gidi. Hello sir.
Bẹ́ẹ̀ni.
Hello, Alhaji.
Ẹyẹ kejì wọlé.
Ẹyẹ.
Ah, mo wọlé, mo wọlé last last.
Ojú òpó tight, ó tight ni.
Ẹ ṣe rí pé a ti lẹ́yẹ kẹrin báyìí.
Yes. Mo ti wọ́n káàbọ̀ sórí ètò. Wọ́n káàbọ̀. Ah, DJ Babs, mo kí yín o, DJ Babs, mo kí yín o.
Bàbá. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ó tọ́jọ́ mẹ́ta.
Àwa nù bàbá.
A dẹ̀ kú ètò náà.
Àwa nìyẹn.
Ẹ wo, èmi ò lọ bí ibẹ̀ ṣe lọ yẹn o. Pé káwọn ọlọ́pàá wá ṣiṣẹ́. Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Àwọn ọlọ́pàá ṣe. Ẹ jẹ́ sọ pé káwọn ọlọ́pàá wá ṣiṣẹ́, ọlọ́pàá Nàìjíríà ṣá.
Ah.
Àwọn yẹn lè wá ní pé àbí ká máa gbàdúrà fún miracle.
Ah.
Èèyàn tó mọ president Nàìjíríà ní kó lọ gbé àwọn èèyàn. Ẹ̀yin wá lọ́lọ́pàá fẹ́ ṣiṣẹ́. Iṣẹ́ tẹ fẹ́ ní pé káwọn ọlọ́pàá yẹn ṣe yẹn, wọ́n mọ̀, ẹ rò pé wọ́n mọ̀ ni. Wọ́n mọ gbogbo nǹkan, instruction ló ń tẹ̀lé. Instruction ọlọ́pàá máa tẹ̀lé, gbé ẹ ti mọ́lé, ọmọ àti mọ́lé. Ó yẹ filẹ̀, ọmọ àfilẹ̀. Kò sí nǹkan kan tó kò síṣẹ́ kankan. Ẹ jẹ́ a máa gbàdúrà. But the issue for me is that kí ló dé tẹ ṣe ń gbé wọn? Kí ni ẹ̀sùn wọn? That's it. That's just the thing. Kí ló dé tó ṣe ń gbé àwọn people yẹn? And kí n kàn máa drop díẹ̀díẹ̀. Ṣáyé, I don't know bóyá kí n sọ pé Daddy Mohbad ti tutù jù ni. Daddy Mohbad, mo kí everybody o, mo kí grandma, mo kí engineer, mo kí everybody.
Àwọn náà kí wọn.
Daddy Mohbad yẹn, wọ́n ti tutù jù. Ayé gbẹ̀ngbẹ̀, mo kí wọn náà in absentia, kálá bá wa ṣọ́ wọn.
Àmì Ọlọ́run.
Àmì sà.
Àti àdùfẹ́ ìyàwó mi náà, mo kí everybody. Ẹ wọ ẹ lè ṣẹ́rí tí Daddy Mohbad ṣe tutù yẹn, ó dà pé Mohbad wá mú tutù yẹn, ó wá mú lára bàbá yẹn. Bàbá yẹn kọ́ lọ sin ibi ọmọ yẹn náà. Ẹ bá ẹ tún lè wọ́n ti sọ tẹ́lẹ̀. How can you just take that? How can you just take something like that? Yorùbá dẹ̀ ni wá. There has been a red flag from the get-go with this Ọmọwùnmi. Ìgbà yẹn lẹ tún wá sọ pé òrìṣà kan ní ilé ìyá aláya yín, orí burúkú kan. Ẹ wá gbàgbé èmi tí mo dẹ̀ jẹ́ bàbá ọmọ, èmi tí mo dẹ̀ jẹ́ bàbá ọmọ mi ò lè kò ní da fún ìṣàlẹ̀ yìí. Àwọn olóríṣà ní ti máa. No, this is common Sense now.
Bẹ́ẹ̀ni.
Àwọn ṣé mo pé gbogbo 1 plus 1 yìí, gbogbo ẹ̀ ló yé gbogbo wa. Àti tá a bá kàn fẹ́ ṣe bí ẹ bá mọ̀. Gbogbo gimmicks yìí ó yé wa náà. Òrìṣà kan wá ń lọ ní nítorí ẹ̀ ni mo dá kíní yẹn padà sí. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ò ní gbà. Tẹ bá wá fẹ́ lò wípé ó pọ̀ jù o, that's why tó yẹ pé family goes a long way. Tẹ bá rí pé agbára mi ò fẹ́ ka, màá wá involve family mi. Tí bá máa fi involve àwọn cousin mi lásán kan tẹ̀, kàmáì tí wọ́n sọ àwọn uncle mi, kàmáì tí wàá sọ pé ó tún wá lọ sọ ẹ wá fẹ́ ó yẹ wá gbé òrìṣà yín yẹn wá. Òrìṣà tó máa pa yín ni òrìṣà yẹn tó máa ní pé kẹ wá gbé ibi ọmọ wa. Àṣẹ òkè sáwọn olóríṣà ní ti so gbogbo kíní yìí is very very obvious from the get go. Mohbad kò gbàgbàkúgbà, daddy ẹ̀ náà gbàgbàkúgbà, gbogbo wọn gba gbogbo kíní yẹn. Oh no, àwọn people wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n kàn fi ọwọ́ ọlá wọ́n fi ń gbá family yẹn lójú. Ìyà dẹ̀ sì máa jẹ wọ́n, ìyà ẹ̀ máa jẹ wọ́n o, wọn kò mọ̀ ni ọ̀la ìtàlá wọn mọ̀ ni. Ká ní wọ́n mọ̀ ni, wọ́n ní wọ́n máa regret gbogbo nǹkan tó ń ṣe yìí. Èmi ò believe anybody ní Nàìjíríà. Alájẹ́ mọ̀ pé mo ti máa ń sọ.
Ẹ ti máa sọ.
Mi ò Mi ò believe anybody ní Nàìjíríà ẹ̀ bọ̀ ṣe rí ọba tó ju ọba lọ, ọba tó jẹ́ òun gangan lọ́ba, á jẹ́wọ́ agbára ẹ̀.
Ẹ ti máa tẹnu mọ́.
Àmì Ọlọ́run.
Á jẹ́wọ́ ọba tó jẹ́ pé tó bá fẹ́ deal pẹ̀lú gbogbo wọn, á kàn sọ pé ẹkú wọn á dẹ̀ kú dànù. Á kàn sọ pé káṣírí wọn tú, àṣírí wọn á dẹ̀ tú lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ni, mo ti ẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Okay.
Ibẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, á jẹ́ wípé irú ẹ̀yin yìí ń sìn, tó bá sọ pé bóyá ọ̀yà, for example, ìyàwó yín bí wọ́n wá ní à ta ló jọ nínú family yìí o, à wọ́n wá sọ pé à èèyàn kan nínú brother, uncle mi, sister mi kan ló jọ, ṣé bóyá lẹ máa believe, bóyá lẹ máa gbà ó?
No, ṣe rí nínú èmi, nínú family tọ̀dọ̀ tèmi, mi ò mọ nǹkan táwa fi ṣe. Obìnrin Fàzíà tó jẹ́ first ọmọ mi, ojú mi ló gbé. Èmi jọ daddy mi ẹ. Wọ́n ò nídìí tí bá ní mo fẹ́ lọ ṣe DNA, wọ́n lè fọ́ orí mi dànù. Pé mo fẹ́ lọ ṣe DNA ọmọ yẹn o, ọmọ yẹn ọ̀tọ̀ ni àwọn ọmọ wa, mi ò mọ̀ bóyá blood wa ti strong jù ni. Ọmọ tí bá dẹ̀ ni mo fẹ́ lọ ṣe, bí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ lórí program, tí bá ní mo fẹ́ lọ ṣe DNA, ó máa dùn obìnrin, bó tún jẹ́ kí ni obìnrin máa dùn ní téèyàn bá fẹ́ yàwó gidi. Because at the end of that DNA, wàhálà ìtàlá, ọkùnrin yẹn ló máa di dìde ní o. Ọkùnrin tó lọ ṣe DNA yẹn, òun ló máa di.
A tó wá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ sí.
Òun ló máa lọ máa wọ́jú rere woman yẹn.
That is it.
Òun ló máa lọ wọ́jú rere ẹ̀ pé ládùúgbò bó dẹ̀ ṣe bóyá ṣe fún mi tó, bóyá ṣe tó, mo wá mo mi ò wá. Ìgbà táwọn ọmọ kan lóyún fún mi ní Yankee yìí, mo ti tètè sọ fún wọn kẹ́tẹ̀ tó decide bóyá ẹ fẹ́ keep oyún àbẹ́ ẹ fẹ́ filẹ̀. Èmi máa ṣe DNA, kò sí ọdún kan mi o. Ó tọ́ ni mi ò.
Ah. It is well.
Ní mo ní bàbá máa ń ṣe dáadáa, wọ́n máa ń ṣe dáadáa.
Àwọn ẹlòmíì ò ń gbàgbàkúgbà, alájí o, ẹlòmíì ò ń gbàgbàkúgbà rárá.
Network.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Ẹ wo ní tá a máa ṣe ni pé ẹ jẹ́ àpàdé ní abala kejì lórí ètò.
Bẹ́ẹ̀ni.
DJ Babs J.
Bàbá.
Ẹ jẹ́ á máa lọ for now. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ní tá a lè sọ fún yín ni pé 45 minutes sí one hour òun la máa padà. Kò dẹ̀ ní jù bẹ́ẹ̀ lọ.
Kò ní jù bẹ́ẹ̀ lọ rárá. 45 minutes sí one hour òun la máa padà. Ẹ̀ bọ̀ títà kan máa ṣe ni pé ẹ jẹ́ kí ẹ Mr Abdullahi, kí Mr Abdullahi kan parí ọ̀rọ̀ tán bá bọ̀. Àti ń dágbére lórí ètò bọ̀, kí Mr Abdullahi sáré parí ọ̀rọ̀ ohun tó rà àti ń dágbére lórí ètò. Àwọn náà ló máa jẹ́ last caller. Ó yẹ sáré round up ọ̀rọ̀ yín, ẹ sáré round ọ̀rọ̀ yín up.
Ẹ jẹ́ kí n sáré round up so that a lè ṣe second program.
Yes, sir. Yes, sir.
So but kí n jump kúrò ní èyí tí mo sọ tẹ́lẹ̀ yẹn, kí n jump sí nǹkan tí ẹyẹ kẹrin tí wọ́n sọ mọ́ kí wọ́n káàbọ̀ to our space. Gbogbo àwọn followers wa tó bá wà ní Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà very very careful fún nǹkan tó bá fẹ́ sọ lóòótọ́, nǹkan tí kò bá, even nǹkan tí evidence bá wà fún, nǹkan tí evidence bá wà fún. Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans wa tẹ́ wà Nàìjíríà, ẹ jẹ́ kí àwa tá mi ò fẹ́ kọ́ wá lọ gbé èèyàn kan ká máa dáwó pé a fẹ́
Tá a bá fẹ́ jà, ká mọ̀ tá a fẹ́ jà lé lórí.
Jà lé lórí.
Tọ́lá fẹ́ jà, ká mọ̀ nǹkan tá a fẹ́ jà lé lórí ni mo yẹn sọ fáwọn followers wa tó bá wọn ṣe, ẹ jẹ́ káwa ta.
Ọ̀rọ̀ lọ́sọ̀, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ńlá ni.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ńlá ló sọ yẹn pé tí ìjà bá wà, kéèyàn mọ nǹkan tí yẹn kúkú ń jà lé lórí.
Lórí.
Bẹ́ẹ̀ni, even àwa tá a sí Lagos sef, ọ̀rọ̀
Ẹ yé wà mí.
Àwọn alágbára ayé là ń bájà, but àwa ní alágbára tó ju àwọn alágbára ayé lọ. So ẹ jẹ́ ká kọ fọpọlọ sí ká fọpọlọ máa ṣe bẹ́ẹ̀. Ọ̀ Aláàjì.
Hello.
Yes, hello DJ.
Yeah, à ń gbọ́ yín sà.
So ní ṣókíṣá.
Wọ́n ti fún wa ní advice. Ẹ jẹ́ kí a mọ
So èyí tá a máa ṣe ni pé ẹ jẹ́ àlọ́ máa múra fún abala kejì lórí ètò díje bá jẹ́ ẹ dágbére fáwọn èèyàn ká máa lọ.
Ẹyìn oníyàn ṣe, ọlọ́kà ṣe, ọlọ́bẹ̀ gan ṣe, ẹni tó tún gbómi gan dání, ó tó gbómi wá gan ṣe.
Ẹni tí ò jẹ́ kómi ó dànù.
Ẹni tí ò jẹ́ kómi ó dànù, ẹni tó tún ra kerosene sínú kinní gan ó ṣe. Àdúgbò lọ́wọ́ everybody tó pè pátápátá tó bá a dá sétò. Ẹ á ní pẹ́ padà dé. Ọ̀rọ̀ sì wà ńlẹ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Tèní òníjọ tàná, tàná òníjẹ tèní. Láìpẹ́ láì jìnnà, ẹ tún gbóhùn wa lágbára Elédùmarè. Ó dàbọ̀ for now.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.